Moríkẹ́, Series 1, Episode 12. Idà obìnrin. Kò sí ọkùnrin náà láyé yìí tó lè kápá obìnrin. Torí Ọlọ́run ò dá ọkùnrin láti kápá obìnrin. Ọlọ́run dá ọkùnrin láti lágbára ni, láti kó ọrọ̀ jọ. Ṣùgbọ́n láti wá darí agbára yìí, láti ṣàmójútó ọrọ̀ rẹ̀, obìnrin nìkan ni Ọlọ́run fún. Agbára láti kápá ẹni, ọwọ́ obìnrin ló wà. Báyìí ó wù kí ọkùnrin lágbára tó, yóò lóbìnrin kan tó lè sọ ara rẹ̀ dọ̀lẹ fún. Bí ẹ bá wá rí ọkùnrin tó ń lé fùrù kọ̀kọ̀ pé òun kápá ìyàwó òun, òun la darí ilé òun, ẹ fi í sílẹ̀, má bàa jiyàn o. Okùn tíyàwó ẹ̀ fi sí i lọ́rùn gùn débi pé ó wé mọ́ lójú ni. Ẹ ò jọ sí níbì kan náà mọ́, ọ̀nà ẹ̀ ti jìn. Ọ̀kan nínú àwọn ọkùnrin tí lérí bẹ́ẹ̀ ni bàbá mi. Bàbá mi nìkan tí ẹ̀ kọ́, gbogbo àwọn ọkùnrin agboolé wa tí wọ́n jọ jẹ́ sàwáwù nígbà náà ni. Bí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ìyàwó wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bí wọ́n bá ń pàṣẹ, àwọn ìyàwó wọn ò gbọ́dọ̀ dún, àfi kí wọ́n tẹ̀lé àṣẹ wọn. Èyí tó mú kí ẹnìkọ̀ọ̀kan wọn rò pé àwọn làwọn ń darí inú ilé àwọn lóòótọ́. Ṣùgbọ́n ẹ sọ fún mi, ta ló ń darí ilé nínú àwọn méjèèjì yìí? Ẹni tó ń pàṣẹ àbí ẹni tó ń fi ọ̀rọ̀ sí ẹni tó ń pàṣẹ lẹ́nu? Kò yé yín àbí? Bí ò bá ti yé yín, Ọlọ́run ò kádàrá pé yóò yé yín ni. Ó yé àwọn tó yé, ó yé àwọn tó ń lò ó. Lálẹ́ ọjọ́ tí mo gbégbá orókè yìí, mẹ́ta nínú àwọn adìyẹ bàbá mi ló lọ mú lórí igi tí wọ́n wọ̀ sí. Mẹ́jọ ni gbogbo adìyẹ bàbá mi lásìkò yìí, kì í sì fi ẹyọ kan nínú ẹ̀ bá àyàn ṣeré. Torí bó bá dọjọ́ léyá tí ò rówó ra ẹran, ohun tí pa rèé tí fi lè sọ pé òun náà tàjẹ̀ sílẹ̀ nínú ọgbà òun, gẹ́lẹ́ bí àwọn tó ra ẹran náà ṣe ń tàjẹ̀ sílẹ̀ lọ́dọ̀ wọn. Lálẹ́ ọjọ́ tí mo gbégbá orókè yìí, mẹ́ta ni bàbá mi mú sórí ìso. Láì sọdún, kí ni bàbá mi fẹ́ fàdìẹ mẹ́ta ṣe? Láàárọ̀ ọjọ́ kejì ni bàbá mi tó pa àwọn adìẹ yìí. Níbi tó níyì dé, níṣe la tò sẹ́yìn ẹ̀ láti lọ wò ó gẹ́lẹ́ bí a ṣe máa ń ṣe lọ́jọ́ ọdún ni, torí irú ẹ̀ kì í sábà ṣẹlẹ̀. Níṣe nínú wa ń dùn sìnkìn pé a ó jẹ sínkìn. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ bàbá mi, bàbá Rafiu, rìn sásìkò tí bàbá mi ń pa àwọn adìẹ yìí. Ó wá kí i sílé lórí ikú ìyá ìyàwó rẹ̀ ló bá a níbi tó ti ń padìẹ. Ó béèrè lọ́wọ́ bàbá mi pé ṣó ti yá bẹ̀rẹ̀ sàárà fún ìyá ìyàwó ẹ̀ ni. Bàbá mi ní, ẹ̀ irọ́ o, ọmọ rẹ̀ mà ló fakọyọ níléèwé. Wọ́n lárí ìkẹ́ ṣe bẹbẹ débi pé kò sọ́mọ tó ṣe dáadáa tó o. Wọ́n ní ká fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni ẹ̀ka sì fi dùn wọ́n nú. Bàbá Rafiu wò mí, ó ní, àyín lárí ìkẹ́ náà. Bẹ́ẹ̀ lójú ń tì mí, mo dolú ọmọ nílé bàbá mi. Níwọ̀nba àdáná tá a roka sí síkìnì tá a pa, kódà a tún gbé oúnjẹ lọ sílé àwọn àbúrò bàbá mi. Ọ̀tọ̀ ni bàbá mi ní kí wọ́n pọ́n oúnjẹ ìyá Ráfẹ́ẹ̀lì, èmi sì ló ní kí n gbé e lọ. Bẹ́ẹ̀ nínú mi ń dùn yìn bí mo ṣe ń gbé oúnjẹ náà lọ. Inú mi ń dùn pé ìgbà àkọ́kọ́ tèmi náà ó gbé oúnjẹ lọ sílé ìyá Ráfẹ́ẹ̀lì rèé látọjọ́ tí mo ti ń jẹun àjẹgbádùn nílé rẹ̀. Lóòótọ́ kò ní oríṣiríṣi mídìmídì nínú bí àwọn oúnjẹ tó máa ń sè o. Ṣùgbọ́n pé mo ṣáà ń gbé oúnjẹ lọ bá a lásán dùn mí nínú nísìnyí. Ìyá Ráfẹ́ẹ̀lì sì ṣe dáadáa o. Kódà lójú mi lòun àtọmọ rẹ̀ ti ń jẹun. Bẹ́ẹ̀ ló ń pọ́n ọwọ́ lá tó sì ń pọ́n ọbẹ̀ tèmi ń fojú tẹ́ńbẹ́lú pé kò dàbí ẹlẹ́mìí méje tó ń sè nílé ara rẹ̀ lé. Lẹ́yìn tó jẹun tán, mo dúró ṣeré díẹ̀ nílé wọn. Èmi àti ìyá Ráfẹ́ẹ̀lì sọ̀rọ̀ títí, kódà ó tún fẹjọ́ ọ̀gá Bùráímọ̀ sùn mí tá a jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Lẹ́yìn tá a sọ̀rọ̀ tán, mo kó abọ́ tí mo fi gbóúnjẹ wá, mo sì gba ilé wa lọ. Nígbà tí n ó fi délé, ìyá kékeré náà ti dé láti ilé wọn lọ́hùn-ún.
Ó dé bá kòkò kẹ̀kẹ́ sísè sísọ̀ nílé wa ni. Ibi wàhálà ayé mi sì ti bẹ̀rẹ̀ rèé. Ìyá ìyàwó kékeré kú, ọkọ ń dáwọ́ ọ̀dùnnú fọmọ ìyáálé ẹ̀. Wọ́n torí ẹ̀ padìyẹ, wọ́n ń dáná, wọ́n ń rokà. Gbogbo bí wọ́n ṣe ń bá ìyáálé yọ̀, níṣe ló dàbí ẹni pé wọ́n ń fìbànújẹ́ ìyàwó kékeré yọ̀ ọ́. Bí mo ṣe dé ni bàbá mi ní kí n lọ kí ìyá kékeré nínú yàrá rẹ̀ pé ó ti dé. Bó ṣe dé, inú yàrá rẹ̀ ló gbà lọ, kò jáde sẹ́nìkan. Nígbà tí mo débẹ̀, mo kí i kú ọ̀rọ̀ èèyàn. Mo ní, ẹ káàsán mà, ẹ kú ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run ó bá a ṣe kú nísinmi fún wa. Ìyá kékeré mí kanlẹ̀ lọ́jọ́ yìí. Ó rẹ́rìn-ín músẹ́, ó ní, o ṣeun, mo dúpẹ́. Wọ́n ní ìwọ ló yege nílé ìwé tí bàbá rẹ fi padìẹ. Mo ní, bẹ́ẹ̀ ni ìyá. Ó ní, kàrí, fojú sí ìwé rẹ o, báyìí la ó máa rí, a ò ní rí báyìí báyìí. Mo sì ṣàmì àdúrà o, mo kúkú ṣàmì. Mo jáde padà síta lọ bá bàbá mi, ìyá mi, àwọn ẹ̀gbọ́n mi àti àwọn àbúrò mi. Gbogbo wa jọ ń ṣọ̀yàyà. Nígbà tó ṣe díẹ̀, ìyá kékeré náà wá darapọ̀ mọ́ wa. Gbogbo àwa tá a wà lórí ìjókòó káraró nígbà tó dé, kó má dàbí ẹni pé à ń dunnú àdùnjù nígbà tínú tiẹ̀ ń bàjẹ́. Ṣùgbọ́n òun fúnra rẹ̀ ló ń sọ̀rọ̀ bí ẹni pé bí a ṣe ń ṣe tí à ń dunnú yìí gan-an ló fẹ́. Ká má torí ohun tó ṣẹlẹ̀ sóun dáwọ́ ọ̀dùnnú dúró. Ní gbogbo wa náà bá túra ká, ayọ̀ mọ́, a sì jọ ń ṣàjọyọ̀. Yàtọ̀ sí pé ìyá kékeré ń tajà oko, ọ̀kan nínú àwọn ohun tó sọ ọ́ di ààyò lọ́dọ̀ bàbá mi àti ẹni tó ń mójútó àwọn èrè oko rẹ̀ ni pé ẹni tó lè kọ tó lè kà ni. Kì í ṣe pé ó lọ sílé ìwé kan o. Kódà kò gbé èbó kan báyìí. Ṣùgbọ́n bó bá rí nǹkan tí wọ́n kọ kalẹ̀ lédè Yorùbá, ìyá kékeré lè kà á. Òun ní máa ka lẹ́tà fún bàbá mi, ó sì mọ ìṣirò dáadáa. Nínú gbogbo ẹgbẹ́ tí bàbá mi ń ṣe àti èyí tó ní í ṣe pẹ̀lú òwò rẹ̀, ìyá kékeré ní tọwọ́ bọ̀wé fún un. Òun yàtọ̀ sí ìyá mi tó jẹ́ púrúǹtù. Kódà bí ìyá mi bá rí bí a bí a tí wọ́n kọ kalẹ̀ sínú ìwé, kò lè pè é papọ̀ kó di bàbá. Mo rò pé àwọn èyí pàápàá wà lára àwọn nǹkan tó ti ń dùn ìyá mi tẹ́lẹ̀ pé ìyá kékeré ní tóun ò ní. Òun ló sì tì í tó fi sọ̀rọ̀ tó ṣe sábàbí ohun tó da ìrìn àjò ayé mi rú. Níbi tá a ti ń sọ̀rọ̀ yìí, ìyá mi ti ní. Èé, Àríyìíkẹ́ mọ̀ tí wàá dakọ̀wé yányán o. Ó ti mọ 1 2 3. Ẹnu kọ́ mọ́ báyà ike àti bàbá rẹ̀ lọ ọjà kẹjọ mọ́ tọwọ́ bọ̀wé lókù. Ìyá kékeré ní, ẹ̀ à ń tọwọ́ bọ̀wé mọ̀ ju kéèyàn mọ 1 2 3 lọ. Lèmi náà bá dáhùn. Bẹ́ẹ̀ ni o mọ̀ mi, ìmọ̀ ìṣirò lásán ni 1 2 3. Kódà òun ló kéré jù nínú téèyàn ó kọ́kọ́ kọ́ níléèwé. Ohun tá à ń kọ́ níléèwé jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ó kọ́ èèyàn béèyàn tí ń mójútó owó, béèyàn tí ń mójútó òwò, béèyàn tí ń mójútó ìlera ara ẹni, béèyàn tí kọ ráìtìnì tí yóò fáìn. Ibi ni mo sọ̀rọ̀ dé tí bàbá mi fi jálu ọ̀rọ̀ mi. Ó ní, ẹ̀kọ́ òwe dáa. Bí wọ́n kàn tí í sọ ọmọdé kiri yóò náà ní nǹkan. Mo ní, àbá mi, wọ́n sọ wá di kiri yó lọ́hùn o. Bá mi, wọ́n sọ yín di kiri yó lọ́hùn. Bóò lẹ tí gbàdúrà yín láàárọ̀ tí wọ́n bá kó yín jọ? Bí kiri yó tí gbàdúrà kọ́ lẹ̀ gbàdúrà. Mo ní, ọjọ́ Monday di Thursday nìkan la máa ń gbàdúrà bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá wá sàṣẹ́ńbìlì wa lọ́jọ́ Jímọ̀, ẹ ó rí ìta àmọ́ ka Fátíà lórí àṣẹ́ńbìlì yìí. Kódà Mùsùlùmí ni tíṣà tí ó darí wa. Bá mi ní, ọ̀gbọ́n nǹkan. Ọjọ́ 4 nínú 5 làwọn ọmọ ó fi dijú gbàdúrà nílé ìwé tí kì í ṣe nìkan lónìí. Wọn ò sì tí ì sọmọdé kiri yó. Ọmọ wo bọ̀, ẹ ṣáìdì náà padà máa bá ọ lọ. Lásìkò tí bàbá mi ń sọ̀rọ̀ yìí, mo kàn tajú kan wo ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ìyá kékeré ni. Lójú èmi àti ẹ̀ bá ṣe mẹ́rin. Mo rí i tó ń wò mí ṣùù. Bí ojú wa sì ṣe ṣe mẹ́rin ló gbójú kúrò lọ́dọ̀ mi. Lásìkò tí bàbá mi ń sọ̀rọ̀, bàbá mi ni gbogbo wa ń wò. Ohun tó mú èmi gan tajú kan wo ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ìyá kékeré ò yé mi. Torí ẹ̀ ló ṣe ṣe mí lára bákan nígbà tí mo rí i pé ó ń wò mí.
Mo bẹ̀rẹ̀ sí í rò ó nínú ọkàn mi pé kí nìdí tí wọ́n ṣe ń wò mí? Àbí wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ bá mi sọ ni? Nígbà tó yá, mo kàn gbé kúrò lọ́kàn ní tèmi bí ẹni pé kò jẹ́ nǹkan. Àṣé nǹkan ń bẹ, kódà mẹ́wàá ń bẹ níbẹ̀ pẹ̀lú. Ọdún primary 5 la ṣe tí mo gbégbá orókè yìí o. Nígbà tá ó padà wọlé ìwé, èmi àti àwọn akẹgbẹ́ mi jọ wọ primary 6 ni. Ìpele tó kẹ́yìn tá ó kà wọ sẹ́kọ́ndírì. A ti parí sáà kínní, kódà a ti parí táàmù kejì. Inú ọlídé sáà kejì yìí la wà tí bàbá mi fi pè mí jókòó. Ó ní, Àríkẹ́, sọ mọ̀ pé mo fẹ́ràn rẹ? Mo ní, bẹ́ẹ̀ ni bàá mi. Bàá mi tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní, n ò sì lè ṣe nǹkan tí ó bà ọ́ láyé jẹ́. Bẹ́ẹ̀ ni bàá mi. Ìjọ́ wo lo ní ẹ ó wọlé iléèwé yìí ná? Ọjọ́ 15 oṣù tó ń bọ̀ ni. Àríkẹ́, ó bá mi. Ó ní lè bá àwọn akẹgbẹ́ rẹ wọlé lọ́jọ́ 15 oṣù yìí o. Ìbàdàn ló ń lọ. A ti ṣe gbogbo ètò ibi tó gbé lọ́hùn. Ìbàdàn. Ìbàdàn. Kí ni wọ́n ń ṣe níbẹ̀? Kí nìdí tí yóò fi dá ẹ̀kọ́ mi dúró? Ohun tó gba gbogbo ọkàn mi kankan rèé. Pẹ̀lú bí mo sì ṣe bẹ̀rù bàbá mi tó, n ò bẹ̀rù àti béèrè. Bàá mi ní kí n má béèrè, tèmi ní kí n ṣàtẹ̀lé àṣẹ òun. Àfi bí àlá. Mo ní sùúrù kí bàbá mi jáde kí n tó lọ bá ìyá mi. Mo ní, bàá mi máa ń ṣàwàdà, àbẹ́ ìgbọ́ bàá mi ni. Wọ́n ní ní báwọn akẹgbẹ́ mi wọlé sùkúù. Mo ń retí kí ọ̀rọ̀ yìí bá ìyá mi lójijì, ṣùgbọ́n níṣe ló mí kanlẹ̀. Mo ní, ẹ̀yin màámi, ẹ ò sọ̀rọ̀ ni. Nìyá mi bá bú sẹ́kún.
Nígbà wọ́n sì lọ́ọ́ kú ńkọ́, nígbà wọ́n lọ́ọ́ kú ńkọ́.
Màámi, ẹ dákun, ẹ má sunkún o. Ẹ farabalẹ̀ ṣàlàyé kó lè yé mi dáadáa. Ikú bíi bó o. Màámi nu ojú nù. Ó ní bàá mi lọ sọ́dọ̀ àáfàá oníjàlábí kan ni. Ọ̀tọ̀ lohun tí wọ́n lọ yẹ̀wò níbẹ̀ tí wọ́n fi sọ fún un pé ọmọ rẹ̀ obìnrin kan ń lọ sílé ìwé. Bí wọ́n bá fẹ́ jèrè ọmọ náà tí wọn ò sì fẹ́ kó kú ní kékeré, àfi kí wọ́n tètè dá a dúró nílé ìwé yìí kí jàǹbá tó gbà á lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ ọ̀hún ò tiẹ̀ mọ́pọlọ wá rárá. Irú ikú wo ló wà nílé ìwé tó lè ṣẹ́ ẹ̀mí mi kúrú nígbà tí kì í ṣe ojú ogun tí wọ́n ti ń yìnbọn ni mo ti ń lọ sílé ìwé? Àṣé ìyá kékeré lèèyàn tó wà lẹ́yìn orò tó ń ké. Gbogbo ẹ̀ ò hàn sẹ́nìkan lásìkò yìí o. Kódà nígbà tí àṣírí ó padà tú, nǹkan ti bàjẹ́ rẹ́kẹrẹ́kẹ́. N máa ṣàlàyé fún yín lọ́jọ́ iwájú. Lẹ́yìn tí màámi sọ̀rọ̀ tán, mo ní, ẹ̀ẹ́n, kí wàá lẹ́yìn sọ fún bàá mi lẹ́yìn tí wọ́n sọ gbogbo eléyìí fún yín? Ni màámi bá tún bú sẹ́kùn.
Kí ló fẹ́ kí n wí? Kí ló fẹ́ kí n wí fún bàbá rẹ̀ sáwà tí ó sẹ́nu kú ni?
Kí ni mo fẹ́ kẹ́ ẹ wí? Ọ̀rọ̀ ẹkún lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyá Àríkẹ́ fẹ́ràn mi o. Kódà gbogbo ẹnu ni mo lè fi sọ pé kò sẹ́ni tó fẹ́ràn mi tó ìyá mi. Inú rẹ̀ sì dùn sílé ìwé tí mò ń lọ yìí ju ẹnikẹ́ni nínú ilé wa. Ṣùgbọ́n lọ́jọ́ yìí, mo rí ìyá mi bí aláìlágbára. Mo mọ̀ pé kò lè gbà mí. Ẹkún tó ń sun yìí náà ni ó máa sun títí táyé mi ó fi bàjẹ́, bó tilẹ̀ jẹ́ pé kò wú kó bàjẹ́. Bí n ò bá fẹ́ kí tèmi bàjẹ́, mo ní láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Mo gbọ́dọ̀ kàn sí ìyá mi kejì tó níjọ̀gbọ̀n ní kíákíá. Ìyá Ráfẹ́ẹ̀lì oníkẹ́míìsì tó lérí pé láì pọ́ngbá, òun ò ní gbà kíyà kankan ta lé mi lórí ilẹ̀ ayé níbí. Gbogbo ohun tó bá gbà láò fún un. Èmi ò ní dálé ìwé dúró o. Ọ̀rọ̀ dorí ò dorí. Mo gbéra wìrì, ó dọ̀dọ̀ ìyá sójà tí ò gba nọ́ńsẹ̀nsì. N ò ní gbà kẹ́nìkan béèpẹ̀ sí gàárì mi.